Kí n tó sọ anything, ṣe rí fídíò tó wà lókè yìí? Mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tí pásítọ̀ yìí ń sọ ní fídíò tó wà lókè yìí dáadáa. I don't come here to drag people. Tó bá wà pé o ready láti learn, àbí you are not a married man, so bàbá pé you are not a responsible father or responsible parent, please just throw the video. O lè throw ẹ̀, farabalẹ̀ kó gbọ́ nǹkan tí pásítọ̀ yẹn sọ nínú fídíò yẹn dáadáa. Ìwà ẹ̀yin òbí, ẹ̀yin òbí ni kẹ́ ẹ̀ wò kó nǹkan, not just ordinary person. Ẹ̀yin òbí tẹ lọ́mọ ńlé, tẹ wo òbí wọ́n tó níyàwó tó ní ọkọ ńlé ni kò fẹ́ kó wo fídíò yìí.
Ẹ́ Shukratu láì. Ẹ́ Shukra.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni.
Ṣé mo lè sọ vision yẹn t'Olúwa fi hàn mí sìn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ́ Ibo ló fọkọ ẹ sí?
Bẹ́ẹ̀ ni sà. A ti depart sà.
Amú mi rí bẹ́ẹ̀ ṣe kọ̀yìn síra yín nú ẹ̀mí.
Bẹ́ẹ̀ ni sà.
Ó fi ọ́lẹ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ó dẹ̀ ti kẹ́rù ẹ̀ kó bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Mo rí vision mi. Olúwa sọ fún mi pé last born ẹ sọ́dọ̀ ẹ ló wà.
Bẹ́ẹ̀ ni. Rárá, mi lọ́mọ kankan lọ́dọ̀.
Ó lọ́mọ kankan lọ́dọ̀, ibo ló wà?
Wọ́n wà ní ilé wọn òkínnílà.
Ṣẹlẹ̀ bàbá wọn ló wà?
Bẹ́ẹ̀ ni sà.
Ọmọ yẹn, ẹ lọ gbé e. Ó ti ń fi ìka burúkú lé lára.
Kò jẹ́ kí n mú ọmọ kankan.
Kò jẹ́ kó mọ́mọ kankan kó bẹ́ẹ̀.
Tí n bá wá sádùúgbò gan, wọ́n máa máa stone mi pé mi gbọ́dọ̀.
A máa sọ̀kúta pé kó má délé mọ́. Ọkọ ẹ̀ ò fẹ́ kó délé mọ́.
Kò fẹ́ kí n dúró ládùúgbò.
Kò fẹ́ kó wà ládùúgbò.
Kò fẹ́ káwọn ọmọ yẹn.
Last born ẹ̀ gan kò jẹ́ kó gbé.
Ọmọ yẹn dẹ̀ ń sick ní.
Ọmọ yẹn sick gbogbo gbà. Sọ ti rí nǹkan tí mo rí báyìí.
Kí ni máa ń yọ sí lára?
Kí ló máa ń yọ sí?
Chicken pox.
Kí ni chicken pox? Bíi measles báyìí.
Bẹ́ẹ̀.
Torí mo rí wọ́n fi ọwọ́ kan ọmọ ọ̀hún. Ògo tó wà lára ẹ̀ mẹ́fà ni, ó ti kù méjì lára ẹ̀ báyìí. Ọlọ́run o, bá ń ṣàánú fọmọ yẹn, bá ń ra ọmọ yẹn padà, bá ń tú ọmọ yẹn lẹ̀. Ẹ̀yin abiyamọ, ẹ ṣàmín fún.
Ọ̀pọ̀lọpọ̀ ilé ló ti dàrú látọwọ́ àwọn pastors, àwọn àáfàá. When you go to them, bóyá lọ gbàdúrà lọ́dọ̀ wọn, they will never tell you. Kò tó bá jẹ́ ìyàwó lé pé ní ọ̀sẹ̀ tó ń bọ̀ o, ọkọ ẹ ó máa gba contract ńlá kan, gbàwẹ̀ fún, gbàdúrà fún, kó iná mọ́ bàbá ọmọ ọkọ ẹ lọ́wọ́. They won't tell you that. A few of them, àwọn tó bá àfàwọn tó bá jẹ́ pé ẹni Ọlọ́run ló lè sọ̀rọ̀ nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Everything that will destroy your home lẹ́mọ̀ sọ fún ẹ, cause ẹ lè rí ibi tí wọ́n ti ń ṣerú nǹkan báyìí. Kí ẹ tẹ́ bá ka ọkùnrin tó wà bẹ́ẹ̀, lè má bọ́ ọkùnrin mẹ́fà ń bẹ, ṣùgbọ́n ẹ lè bá obìnrin 1,000 bẹ́ẹ̀. Ẹlòmíì báyìí ló máa ń fi ọwọ́ ara ẹ̀ da ilé ẹ̀rú. Ṣẹ́rí ẹlòmíì wà tó yẹ pé ṣé àwọn tẹ̀ ń wò yìí, they were very very intelligent, very very intelligent. Nǹkan tí wọ́n á bí ẹ́, ìwọ ni wàá dáhùn ẹ̀ fúnra ẹ̀. Nǹkan tó dẹ̀ máa dáhùn, àwọn ni wọ́n á bí ẹ́. Kó tó ronú, wọ́n ti ronú débi tó mọ̀ pé wọ́n mọ̀ pé o lè ronú, wọ́n á ti ronú jù bẹ́ẹ̀ lọ. The pastor now asked, ibo ló fi ọkọ ẹ sí? Ṣé can you ṣé obìnrin lè fi ọkọ ẹ síbì kan? The next thing wọ́n sọ pé tó bá sọ fún ọ pé ọkọ ẹ wà nílé, ọ̀tọ̀ nìkan tó tún máa bí ẹ lé, ọ̀tọ̀ nìkan tó máa sọ lẹ́nu. Wọ́n ní ibo ló fi ọkọ ẹ sí? Ó lẹ ti depart. Ó ló fi ó fi ẹ lẹ̀ lọ, ó dẹ̀ kẹ́rù ẹ kúrò ń bẹ̀. Fine, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn kóbìnrin fọkọ ẹ̀ sílẹ̀. Wọ́n tún bí ẹ pé last born ẹ níbo ló wà? Last born ẹ níbo ló wà? Oníkòsí lọ́dọ̀ ẹ̀. Tó bá lọ́wọ́ lọ́dọ̀ ẹ̀, another thing náà tó máa sọ fún entirely. Torí náà nǹkan tó fẹ́ kó o sọ ni wọ́n ń bí ẹ́. So to know the next thing to ask you now, wọ́n ní àwọn wọ́n gbọ́ lọ́mọlé yẹn lórí nídìí bàbá ẹ̀ tó wà ológun mẹ́fà ni ntọ́lọ̀ tẹ́mi mímọ́ fi hàn wọ́n nísinsìnyí. So tó bá mọ́ ọmọ yẹn kúrò ń bẹ́, wọ́n fẹ́ gba ògo ọmọ yẹn. They want to destroy that child life. Why? Tí bá ṣe máa sọ rírun vision bẹ́ẹ̀ yẹn, ẹ ṣé gbà tóun àti ọkọ ẹ̀ fẹ́ra wọn ṣe wà ń bẹ́ẹ̀ ni wọ́n bímọ alákọ̀ọ́kọ́ fúnra wọn? You are not there. Ẹ lọ jókòó ní mi o. Wọ́n bí second child wọn or second born wọn, ẹ̀ sí ń bẹ̀. Wọ́n bí third born wọn, bóyá mẹ́ta ló bí fọ́kọ ẹ̀ ní, you are not there. Bọ́n sí yìí lẹ́ mọ̀ pé wọ́n fẹ́ gba ògo ọmọ kan tán gbọ́wọ́ lọ́mọ kan lórí, wọ́n fẹ́ gbọ́ ológun mẹ́fà kan tó fẹ́ ba ògo ẹ̀ jẹ́ nílé ọkọ ẹ̀. Do you know the reason why tí bàbá ọmọ yìí fi gba ọmọ kó lọ́wọ́ arábìnrin iṣẹ́ mọ́ ni?
You don't see vision for that. Why this? Why tí husband, the ọkọ woman yìí tó fi mú ọmọ kó lọ́dọ̀ woman yìí, ẹ mọ̀? All you just see is that wọ́n fẹ́ gba ògo ọmọ yẹn. Let me tell you, totally you have destroyed that family. This woman, wọ́n máa ẹ kò sí bó báwọn family ọkọ ẹ̀ yẹn ṣe fẹ́ fẹ́ràn ẹ̀ tó, àbọ̀n bó ṣe fẹ́ láìpẹ́ tó máa gbọ́rò kan báyìí, tó máa ro dáadáa ń pa nú ìdílé yẹn mọ́ láyé ẹ̀, pé ìdílé tó ti máa ń gbògo ara wọn, tó ti ń gba ògo ọkọ, tó ti ń gba ògo ọmọ, tó kì í fẹ́ kọ́ ọmọ wọn gbé nínú ìdílé yẹn. And after all, inú family kan lẹ́yìn náà ti wá. Why are you destroy people's family? Ẹnì kọ́kọ́ ẹ̀ wá kẹ́ settle ẹ̀. Kí ló fà á tó máa fi kúrò ńbẹ̀? Báwo náà ṣe máa mójútó future àwọn ọmọ wọn? Báwo ni nǹkan, báwo náà ṣe máa kí ló kí náà lè ṣe, kí n solution tó máa padà sọ́dọ̀ ọkọ ẹ̀, tọkọ ẹ̀ máa fi wálé? Bóyá máa bá pe ọkọ ẹ̀ ní kí ló ṣe tó máa dẹ́ni fẹ́ra wọn, ẹ máa mọ̀ náà dàgbé. Ẹ máa dúró publicly pé ẹ máa sọ rí vision kan ní gbogbo tó wà ń bẹ̀ yẹn, àwọn kan wọ́n gbọ́, wọ́n fẹ́ gbògo ọmọ ẹ̀. Then kò lè dùn. Táwọn obìnrin náà fẹ́ máa gbọ́ nìyẹn. Ní táwọn obìnrin fẹ́ máa gbọ́ ni pé ah, ògo ó lè jọjọ Monday ẹ bá wọn church, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, wọ́n fi máa wá náà ni. So ẹ kíní yẹ jọ mi sọ pé bóyá ìran tẹ̀ ń rí àbí you are, I'm not calling you out for as a fake pastor or a fake prophetess, no, but this is ìtẹ̀ kan tẹ̀ ṣe yìí, ó kù díẹ̀ káàtó, to be candid. I don't know ṣé kàlà pé bóyá ẹ ríran ni àbí ẹni tó lọ ń bá pè kó gbogbo ẹni kọ́lẹ̀ máa fi sọ̀rọ̀ ǹta, gbogbo ẹni kọ́lẹ̀ máa fi sọ̀rọ̀ ǹta. No, no, mi ì mọ woman, mi ì mọ rí, mi ì mọ kó ẹ̀ rí lẹ́tà sùn pọ̀pọ̀ owó orú nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn báyìí. Ẹ tún ti dá wàhálà míì lẹ̀ sínú ìdílé wọn.